Àwọn olórí àwọn ẹ̀sìn Ìsìláàmù lókè ọya lọ́hùn-ún, wọ́n mọ̀ lọ bá rẹ̀ Tinubu, wọ́n lọ bá rẹ̀ Tinubu lónìí lórí ọ̀rọ̀ Nìjẹ́ náà mọ̀ ni. Wọ́n ní ààrẹ Tinubu, ìwọ mọ̀lá wá bà lórí ọ̀rọ̀ Nìjẹ́, torí àti gbọ́ wípé ó fẹ́ dogun, ó fẹ́ di wàhálà, gbà wá láyè, gbà wá. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ gangan, kí lààrẹ Tinubu sọ nígbà táwọn olórí àwọn mùsùlùmí tí wọ́n lọ bá l'Àbújá o, wípé wọ́n lẹ́ẹ̀lẹ́ fẹ́ sọ́dogun, ẹ fẹ́ sọ di wàhálà, ẹ fẹ́ káwọn ọmọ ológun lọ, ẹ má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ gbà wá láyè ká lọ. Kí wàá làárẹ̀ sọ? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé e dẹ́sẹ̀, ó léyìí tó ń gbóná fẹlifẹli, tẹ́ ẹ bá ń gbọ́ lóní yàjóyàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ó ní mò ń mú wá fún yìí, latest update, hey, bó ṣe lọ. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ o, ẹ ló ní kíákíá, ló ní wàrà sísà. Ìròyìn èyí tó tún ń tẹ̀ wá lọ́wọ́ báyìí báyìí la mọ̀ ti gbọ́ wípé àwọn olórí ẹlẹ́sìn tí wọ́n pè ní the Council of Ulamas lókè ọya lọ́hùn, wọ́n mọ̀ náà lọ bá rẹ̀ aṣíwájú Tinubu l'Aso Rock lónìí. Kódà lọ́wọ́ alẹ́ yìí ni wọ́n ní wọ́n lọ bá àwọn náà lẹ́ ń wò yìí, wọ́n lọ bá wọn lára. Àti gbọ́ wípé n ti ń ṣẹlẹ̀ ní ìdìtẹ̀gbàjọba tó ṣẹlẹ̀ ní Nìjẹ́ yìí, wọ́n lẹ fẹ́ sọ di gòbe, ẹ fẹ́ káwọn ọmọ ológun lọ kó di gòbe. Wọ́n lára aṣíwájú, ẹ dákun dákun, mọ́ ṣe bẹ́ẹ̀, gbà wá láyè, àwọn olórí ẹlẹ́sìn Ìsìláàmù, gbà wá láyè ká lọ o, à á lọ sórílẹ̀-èdè Nìjẹ́, ká lọ bá a dúnàádúrà, tá a bá débẹ̀ yóò gbọ́ tiwa. Gbogbo wọn, àwọn lẹ́ ń wò yìí, àwọn àfa ńláńlá, àwọn àfa jìnkànjìnkàn, gbogbo wọn ni wọ́n lọ s'Aso Rock tí wọ́n lọ bá ààrẹ Tinubu o. Kódà nínú àwọn ìròyìn yìí tó tẹ̀ wá lọ́wọ́, oríṣiríṣi àwọn àfa ńláńlá ni wọ́n péjú pésẹ̀ o, tí wọ́n pè ní Council of Ulamas nílùú Àbújá, ìyẹn l'Aso Rock lónìí. Wọ́n láwọn lọ dúnàádúrà pẹ̀lú ààrẹ ológun tó gbàjọba lọ́wọ́ ààrẹ alágbádá, ìyẹn Muhammad Bọ̀júmọ̀ àbíjínà pòkù ẹ̀ tó gbàjọba lọ́wọ́ ẹ̀. Ẹ wò ó, àwọn àfáà ńláńlá tó wà ńbẹ̀ lónìí, ara wọn rèé o. Sheikh Nasiru Abdulmumini, ìyẹn ń bẹ lára wọn. Bákan náà Sheikh Abdulrahman, òun náà máa wà nínú àwọn tó péjú pésẹ̀ síbẹ̀. Bákan náà Sheikh Balalau àti Sheikh Kwaribulai Nasiru Kasibara, gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ o sílùú Àbújá s'Aso Rock lónìí, ibi tí wọ́n ti ń bẹ ààrẹ Tinubu báwọn ti ṣe tán láti lọ bá ààrẹ ológun tó gbàjọba lọ́wọ́ alágbádá lórílẹ̀‐èdè Nìjẹ́, wípé ẹ má sọ dogun, ẹ má sọ di wàhálà, pé tó bá lọ di pé ẹ kó àwọn ọmọ ogun lọ́bẹ̀, gbogbo àwọn ìpínlẹ̀ tó tí wọ́n jọ pààlà pẹ̀lú orílẹ̀‐èdè Nìjẹ́, gbogbo wọn ni wọ́n fara gbá. Wọn ní ogun ò dàbí yàn, ogun ò dàbí ọkà. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, àti rò ó fún yín lónìí wípé nínú ìròyìn èyí tá a ti kọ́kọ́ rò síwájú wípé ẹni tó jẹ́ gómìnà fún Central Bank tẹ́lẹ̀tẹ́lẹ̀, Emir Lamido Sanusi, òun náà mọ̀ lọ. Kódà ó bọwọ́, píṣù ẹ̀ náà lẹ́ ń wò yìí, ó bọwọ́ pẹ̀lú ẹ̀ tí wọ́n jọ bọra wọn lọ́wọ́, tí wọ́n ṣe kíni, tí wọ́n sì jọ ní gbólóhùn pẹ̀lú wípé bẹ́ẹ̀ bá sì wàá gbàgbé, ọlá òde yìí làwọn ECOWAS táyà aṣíwájú Tinubu tó jẹ́ olórí wọn o, ìyẹn ṣíàmánu wọn, tí wọ́n ní wọ́n ṣèpàdé nílùú Àbújá lórí ìgbésẹ̀ míì tí wọ́n tún fẹ́ gbé. Bẹ́ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi sanction òun ni wọ́n ti fún Nìjẹ́. Nìjẹ́ náà ti wá yarí àwọn ológun tó gbàjọba. Wọ́n ní ọkọ̀ òfurufú kan kò gbọ́dọ̀ fò, ẹbí ẹ̀yin France ẹlẹ́ẹ̀ fún wa lówó mọ́, Amẹ́ríkà ẹ̀yin náà ti ní owó ìrànwọ́ tẹ̀ ń fún wa, àwọn náà ní àfẹ́ mọ́, ẹ dìímú, ẹ dìímú, ṣùgbọ́n ẹ mọ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ nílùú wa, torí tẹ́ ẹ bá gbàgbé, ẹ bá sì gbàgbé, àwòrán yín létí. Ààrẹ ológun tó gbàjọba ní sọ o wípé orílẹ̀-èdè wa olómìnira ni, ẹ kàn lè dá sọ̀rọ̀ wa bó bá ṣe wù yín, ṣùgbọ́n ẹ wá wà wọ́n aráàlú náà, àwọn náà ń jó, wọ́n ń yọ̀, wọ́n ní káwọn ológun máa báṣẹ́ wọn lọ. Èwo wà la fẹ́ ṣe ń bẹ̀ báyìí? Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, èwo ni ká ṣe? Àwọn ológun, àwọn aráàlú wọ́n péjọ sí stadium, wọ́n wá yin gbogbo àwọn ológun pé ẹ máa báṣẹ́ lọ, ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣe ń gẹni ẹ máa ṣe, àwọn alágbádá tí ń fìyà jẹ wá. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ààrẹ èyí tí wọ́n fún ní house arrest ní villa wọn lọ, ní presidential villa wọn, ìyẹn náà ń bẹ ń bẹ̀ tí ń pariwo wípé bí ń pa òun, ẹ ó ní ráìsì tútù, pásítà tútù ló ń jẹ o, ó ní gbogbo kò síná, kókódà olómi ẹ̀rọ ò yọ. Èwo wá ní ká ṣe mẹ́yìn èèyàn? Ẹ máa bá ń comment, ẹ máa share ẹ bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Latest update rèé lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀.
Ní Nìjẹ́. Ẹ wò ó, mo gẹ́gẹ́ bí ìlérí táwa ṣe wípé bó bá ṣe ń ṣẹlẹ̀ ńbẹ̀, àmọ́ mu wà á ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di. Ẹ o, latest one tún lélẹ́yìí, àwọn olórí àwọn mùsùlùmí, ìyẹn àwọn Council of Ulamas, wọ́n ti lọ bá rẹ̀ Tinubu. Wọ́n ní já lọ, àwọn ò lọ sí Nìjẹ́, àmọ́ bá a ṣe bá wọn sọ̀rọ̀ tá a bá dúnàdúrà tọrọ yẹn tí ó ṣe kíni tíjọba ó bá sọ wa lágbára padà. Ẹ gbọ́, ṣé yóò ṣeé ṣe bẹ́ẹ̀ àbí kò ní ṣeé ṣe? Ẹ̀yin ẹ já máa wòran báwọn update bí ìbá kú ti tà wá lọ́wọ́. Gẹ́gẹ́ ti mọ̀ wá nílé iṣẹ́ Àràbà ń bì ń táwa gbé lọ́wọ́ nìyẹn. Ìròyìn òdodo òun la gbé lọ́wọ́, àwọn ọmọ mu wá fún yín. Mo kàn ní kí tó sáré ṣe kíni, ká gbé eléyìí wá sójú ìwòran yín lóní gbígbóná fẹlifẹli. Tẹ́ bá ń gbọ́ láńgbéjì náà, bó ṣe ń balẹ̀ nìyẹn lóní gùdẹ̀. Ẹ wò ó, bẹ́yìn ò bá tí ì follow wa, ẹ má gbàgbé láti follow wa. Ibi tá a rí mọ́ rèé. Ẹ o, ẹ máa share, ẹ máa pín kó máa dọ́dọ̀ àwọn èèyàn. Ẹ wò ó, bí tuntun bá tún ti tẹ̀ wá lọ́wọ́, á tún mú mi wá sójú ìwòran ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, Àràbà Tẹlifíṣàn. Ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò. Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.